Superiority contest. Mo jù ẹ́ lọ, omi ò yẹ ọkàn mi, because you can't change the past. Ìjọba àwọn bàbá yẹn ti ṣe cannot be changed. It's forever. It's just like ẹnìkan máa gbó tuntun tí ọ ní Adéyẹyè. You are wasting time.
Sí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wẹ̀ẹ́tù, Aláàfin tìlú Ọ̀yọ́, fún bí ó ṣe pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, bó ṣe táláyà. Ó ní ó ti di dandan o kí Ààrẹ Gani Adams kí ó jáde, kó gbéra, kó múra ogun láti wá gbogbo ọ̀nà láti dẹ́kun ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yẹ̀sìkò bójú ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ̀ odò bíbò ló ti rí lọ́dọ̀ tìyín tó. Ọ̀rọ̀ tó ń lọ náà lẹ́tún já sí o lórí ìkànnì BGI TV lórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, tá a sì ń jẹ́ Gbàgede Mọ̀ TV lórí Facebook, à ń jẹ́ BGI TV lórí TikTok, a sì ń jẹ́ gbàgede mọ̀_22 lórí Instagram. Gbogbo àwọn àyè tí mo sọ yìí, ẹ máa follow wa ń bẹ̀. Ẹ wò bí tán kọ follow sí kẹtẹ tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀. Ẹ rí lórí YouTube, ẹ wò bí tán kọ subscribe sí kẹtẹ. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀ pátá, kò ná yín kọ́bọ̀, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe fún wa. Yorùbá bọ̀, wọ́n ní àìpé kọ́mọdé má dẹ́tẹ̀, ẹ jẹ́ kó lọ dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé. Yorùbá sì tún sọ pé kọ́bẹ sùn fapó rọrí, ìwà ọmọ ní mọ́mọ́ jẹ òkígbẹ́, ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́. Ara máa fùyàn gbà míì, ìwà yàn gbà míì a máa jẹ́ kéèyàn fura. Ní ìgbà míì tá bá bẹ alágbára títí tí wípé kó rọra lu agbára, kó gbágbára lẹ̀, tọmọdé wí, tágbà wí, tó níwá wí, tẹ́lẹ̀rìí sọ, tálágbára sá sọ pé rárá sẹ́ẹ̀, àfi kóun lo agbára òun. Ní ìgbà míì agbára máa pa alágbára. Ohun tó dá mi lójú ni pé kò ṣeé ṣe, kò ṣẹlẹ̀ rí, kò possible, kò dẹ̀ ní ṣẹlẹ̀ láéláé, kó jẹ́ gbogbo ìran tó kù nílẹ̀ Yorùbá ló máa wrong, kó jẹ́ ìran kan ṣo péré ló máa right. Èdè oríṣiríṣi ló wà nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ Yorùbá kan náà ní gbogbo wa sọ. Bá a ti rí àwọn ọ̀ràn Ìjẹ̀bú, la ní àwọn ọ̀ràn Ẹ̀gbá, la rí àwọn ọ̀ràn Oǹdó, la ní àwọn ìran Yewa, la ní àwọn ìran Ìbàdàn, la ní àwọn ìran Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, káàkiri káàkiri káàkiri, ìran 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 bẹ́ẹ̀. Kódà nínú Kogi, àwọn Òkun, àwọn Kàbà, nǹkan nǹkan tí wọ́n jẹ́ Yorùbá, wọ́n wà nù wọn. Kódà ní Kwara State tíjọba ti kà mọ́ North pẹ̀lú ẹ̀ náà, gbogbo ìran ìka wa kó wọn pọ̀, ká ní gbogbo wọn ni wọ́n wrong, kó jẹ́ pé ìran kan ṣoṣo tí jẹ́ ìran Ọ̀yọ́, kó já wọn nìkan ni wọ́n máa right. Ẹ rí pé nǹkan ti ń ṣẹlẹ̀. Aláàfin Ọ̀yọ́ tó ti bẹ̀rẹ̀. Ẹ rí pé mi kì í ní ìdákẹ́ látijọ́ yìí. Mo rí oríṣiríṣi tú bàbá yẹn, itú títí bàbá yẹn pa. Wọ́n rí pé ariwo ti tó, ó ti lọlẹ̀ lórí àwọn. Wọ́n rí pé awuyewuye ti lọlẹ̀ lórí àwọn. Bóyá wọ́n wá like ẹ̀ báwọn èèyàn ṣe ń pariwo wọn, bóyá ṣe ni wọ́n fi ń ṣe pé dámidámidámi òkìkí tí kì í pààyẹ lẹ́kọ̀ọ́, bóyá nǹkan fi ń ṣe nìyẹn tọ́ máa ń fi mọ̀ọ́mọ̀ hu àwọn ọ̀wà kan káwọn èèyàn lè rí ọ̀rọ̀ sọ, kán lè pariwo wọn. Ọ̀yọ́ State generally, nǹkan kan ṣẹlẹ̀ láwọn ní ìlú ní state yẹn tó jẹ́ pé ó ń jẹ́ kàyéfì fún mi, tí máa ń rò pé bá a ti rí lára ọmọdé la ṣe ń rí lára àgbà.
Àwọn ọmọdé ṣẹ̀ ṣe tí wọ́n tán láìpẹ́ yìí ni nílùú Ìbàdàn, táwuyewuyewuyewuye lọ ó, ó die down. Àtúnrọ́ba Olúbàdàn àti governor, ìyẹn náà tún lọ ó, ó tún die down. Bẹ̀tẹ̀ àwọn èèyàn panu mọ́ lórí Aláàfin. Bó tiẹ̀ tí wọ́n jẹ́ pé látijọ́ ìbá ti fi lógún fi lọ́gbọ̀n, Aláàfin ò gbọ́, kò jáwọ́ nínú àwọn ọ̀wà ìwà tí máa ń múni pariwo gbogbo ìgbà. Aláàfin ready láti ṣàdàjàkú akátá tí gbogbo Yorùbá máa fi forí balẹ̀ fóun pèsè àlóhùn ní number one. Ẹnìkan send fọ́tò kan sí mi pé kí n wo fọ́tò yìí, ìyá ti máa lọ bí ọ̀sẹ̀ 2 nsìn. Mo dákẹ́, mi sọ̀rọ̀, torí pé mo ti plan ẹ̀ pé anything Aláàfin, èmi ò ní bá wọn dá sí mọ́, pé bàbá yẹn fẹ́ ká máa sọ̀rọ̀ òun kó kìkì yẹn lè máa lọ ni, torí pé àwọn ọ̀wà kan máa ń wù gbà míì, ó máa ń kọjá làákàyè, ó máa ń kọjá làákàyè. Fọ́tò yẹn, ó jẹ́ plate number mọ́tò. Aláàfin ra mọ́tò, wọ́n wá fẹ́ gba plate number sí i, ní bàbá bá kọ "Emperor, olórí gbogbo ọmọ Yorùbá, paramount ruler, paramount ruler of Yorùbá land." Mo rí picture yẹn, ó lẹ̀ ń wò yẹn, mọ́tò yẹn lẹ̀ ń wò yẹn. Wọ́n kọ "Emperor, paramount ruler of all Yorùbá land." So Aláàfin ni paramount ruler lórí àwọn Abẹ́òkúta, ó ní paramount. Aláké useless, Àwùjalẹ̀ káàtì ẹ̀ sọ pé wọ́n ti yàn Àwùjalẹ̀, Aláàfin ló ń ṣọba lórí wọn bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo iye wa, Aláàfin ni paramount ruler lé wọn lórí. Igbá àwo, Aláàfin ni paramount ruler. Or what does that number mean? Níjọ́ kìíní àná láyé Abacha, ńgbà tí wọ́n pín state, tí wọ́n kó, mi mọ̀ bóyá Abacha ni tán kó plate number àdé tán máa ya map Nàìjíríà sí state kọ̀ọ̀kan, wọ́n kọ logo, wọ́n máa ya logo, wọ́n máa ya map of Nigeria, wọ́n wá kọ ntí state wọ́n fẹ́ máa jẹ́: Lagos State Pacesetter, Ogun State Gateway State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ńgbà Sokoto máa kọ, Sokoto kọ "Born to rule". "Born to rule" ní Sokoto kọ síbẹ̀. Àwọn ọmọ Nàìjíríà gbọ́n mú pé láíláí, fún kíni born to rule wù? Wọ́n padà yí nígbà kan rí pé àwọn Nàìjíríà ò gbà, wọ́n padà lọ yí sí the seat of the caliphate. Orúkọ yẹn náà lò dọ́là, the seat of the caliphate. Bẹ́ẹ̀ initially, nígbà tí wọ́n máa kọ, "Born to rule" ni wọ́n kọ síbẹ̀. Kí ló wá fi yàtọ̀ sí ntàláàfin náà kọ yìí? Gbogbo Yorùbá rí adákẹ́ àṣebí ìpáàrí, torí pé a fẹ́ kógun omi. Aláàfin ò dẹ̀ fẹ́ kógun omi. Aláàfin ṣàfẹ́ máa ṣe nǹkan tẹ́ máa fi sọ̀rọ̀ ṣáà. Ó ṣàfẹ́ exact rẹ̀ lé wa lórí pé I am your ọ̀gá, I am your ọba, I am your paramount ruler, ẹ gbà mí lọ́gàá. He put out the plate number, wọ́n kọ́ sí gàdàgbà. Èmi rí gbà yẹn bí 2 weeks ago, I just kept quiet, although mo rí táwọn kan sọ̀rọ̀ nípa ẹ̀, but mo kí mo panu mọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kú fi lógún tẹ́ ẹ fi lọ́gbọ̀n, n tó máa ṣe ló máa ṣe, kò ní dá yín lóhùn. Sọṣẹ́ ni tá à ń bá sọ látijọ́ ètò lóhùn ò ní gbọ́, kí la fẹ́ ṣe sí i? Ọ̀yọ́ ti ṣe mistake, wọ́n ti ṣe ná láti yanrú ẹ̀ lọ́ba. Àpèrè Aláàfin tó jẹ́ gbogbo ayé ló wárí fún tẹ́lẹ̀, bàbá yẹn débẹ̀, wọ́n rí dínkù àpèrè yẹn. So what will anybody say? Ó dẹ̀ táwọn ọmọ Ọ̀yọ́ lọ́rùn, ẹ̀yìn ẹ̀ ní gbogbo wọn wà. So I will just look and pass. N tèmi sábọ̀ ni pé it's not a paramount ruler on me. Oníkálukú mọ bá tiẹ̀. N tèmi mọ̀ nìyẹn. Kódà ara ń tà ń sọ nìyẹn. You can see the difference between maturity and being an aged. Láti ọjọ́ tí Ọọ̀ni Ti jẹ́ Ọ̀ọ̀ni, mi ì rò pé Ọ̀ọ̀ni ever kọ nǹkan bẹ́ẹ̀ sí plate number rí. Mi ì rò pé gbérù nǹkan bẹ́ẹ̀ pé paramount ruler of God, whereas Ọ̀ọ̀ni ni paramount ruler, everybody mọ̀. Ìjà ló dé tó ní dòwe. Kódà àwọn ọmọ Ọ̀yọ́ gan gbà tẹ́lẹ̀ wípé Ọ̀ọ̀ni ló lórí gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà tó yá, Aláàfin tó débẹ̀ sì dé, ó ní ilẹ̀ Yorùbá kọ́, ó lóun ló lórí gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀ọ̀ni dúró lórí Oòduà land. Wọ́n pín ilẹ̀ Yorùbá sí méjì látara Aláàfin tó dé. Gbogbo apanumọ́ àwọn wò, oníkálukú panumọ́. Nígbà tá a ti wí wí wí, tá a ti fọ̀fọ̀fọ̀, agbélù sílẹ̀, àtúnfẹnu wí. Ọba yìí ní rárá sẹ́, àfikún balẹ̀ Yorùbá jẹ́ ẹ, ká panumọ́, ká máa wo. Nígbà tó tún máa yọ jókà sí ló tún lọ yọ tó ní he just wants everybody to be talking, but àwárí àṣebí ìparí. Number one nìyẹn. Kí ló wá fa ti tòní tí mo fi jáde yìí, tí mo fi sọ̀rọ̀, tí mo fẹ́ sọ̀rọ̀, tí mo ń sọ̀rọ̀ ni pé gbogbo wa la mọ̀ wípé látijọ́ tí Ìgbòho ti dé, ohun tí Ìgbòho ń jìjàdù láyé yìí, òun náà ni security ilẹ̀ Yorùbá. Báwo níjọba ló ṣe máa bá wa lọ́wọ́ sí kí wọ́n legalize security fún wa, káwa Yorùbá máa gbèjà ara wa? Gbogbo èèyàn ló mọ̀ pé kódà àwọn kan wọ́n misquote Ìgbòho, ẹ ó ti di olóṣèlú, ó ti di kinní kan. Not until bí inú week tí ó tán yìí tí government fún Ìgbòho ní power of attorney, irú ẹkùn approve ẹ̀. The first place tí Ìgbòho dẹ̀ máa kọ́ gbéjà lọ, ó ní Kogi, which is correct. Ó yẹ kó lọ bẹ̀rẹ̀ láti bẹ̀ mọ́ Kwara, kó máa wá gbé bọ̀ sálẹ̀ báyìí, and he started very well. Gbogbo ayé rí, Aláàfin rí, kódà ẹni tẹ́ fi darí Ọ̀nà Kakanfò rí. He decided never to liaise with Sunday Igboho gbà yẹn. Gbogbo ìgbà tí Igboho ń jìjàdù kán lè approve. Ever before Igboho was pardoned, gbogbo wa mọ̀ pé bá a ṣe ń pe Gani Adams tó yẹyin láàárẹ̀, ẹ wá gbèjà wa. What is he kept on saying nínú ilé ẹ̀, láì torí ẹ̀ jáde lọ anywhere? What he kept on saying was, ẹ kíjọba approve ẹ, kí wọ́n gbé 20 billion lẹ̀ fóun, ẹ òun fẹ́ gba 20 billion káwọn tó bẹ̀rẹ̀, ẹ kíjọba kó fóun láṣẹ, káwọn governors pé òun pé káwọn wá gbèjà wọn. And he stayed back in his house. But Ìgbòho wọlé tàì wọlé, Ìgbòho kọ́kọ́ brand security náà, ó sọ ní Ìrù Ẹkùn. Then ó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n mú para Àbújá because he was ready. Òyìnbó ní where there is will, there will be kí ni Yorùbá, there will be action. Àbáwò Yorùbá ṣe pé where there is will, there is hope, because ó ti ready láti ṣe. Láti Germany ẹ̀ ló ti plan ní gbogbo nǹkan ẹ̀ wá, torí pé ẹni tí ó ń bànújẹ́ ni, torí pé ó ń bànújẹ́ pé kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá, gbogbo bó ṣe wà ní exile, torí tí Fúlàní ṣe wá yẹn, ó ń bànújẹ́. Àtẹni tó jẹ́ pé ó wà nù ilé, òṣèlú lòun fi ń tóun ṣe ṣe yàtọ̀ wà náà méjèèjì. Ìgbòho wà níta, ó bànújẹ́ pé àfi kí wọ́n gbé wọ́n tẹ̀dí kó lórí mi la tó lè ṣe nǹkan kan bẹ́ẹ̀, tó ń plan tó fẹ́ ṣe lábẹ́lẹ̀. To fail to plan is to plan to fail. Kí Gani Adams wá sọ fún wa, kí ni plan ẹ̀ lórí security ilẹ̀ Yorùbá? Kí ni plan Gani Adams lórí kí wọ́n má pa wá mọ́? Is there any security outfit tí Gani Adams gbé sílẹ̀ láti secure ilẹ̀ Yorùbá, despite the fact pé àmọ́ OPC wà bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ capable láti ṣe? He refused to mobilize them. Then Ìgbòho wá bẹ̀rẹ̀ Ìrú Ẹkùn. Wọ́n wá ṣe occasion kan níjọ́ on the 19. Ìjẹta kọ́ ní 19, èní 21, èní ní 21/4/2026, 21st of April 2026 lè ní. On the 19 ní ìjẹta, ìjẹta was ìjọ Sunday, wọ́n ṣe occasion kan ní Ọ̀yọ́.
Àwa rí Aláàfin through PA wọn kan pé Aláàfin sọ pé wọ́n pe Ìbà Gani Adams kó rí sí ààbò ilẹ̀ Yorùbá ní aago mélòó? Definitely, Aláàfin is telling us indirectly that he does not recognize the activities of Sunday Igboho. Aláàfin sọ fún wa nìyẹn indirectly nínú message wọn. Aláàfin ask Gani Adams to enhance Yorùbá land policing. Wọ́n pe Gani Adams pé mo pè ẹ́ o, ẹ bọ́n ṣe ń pa wáyìí kò dá o, ó yá, kó dìde, kó bẹ̀rẹ̀ security, kó rí sí security wálẹ̀ Yorùbá. Wọ́n ṣe pa Yorùbá ni. Kí ló dé tó jẹ́ nígbà tí Ìgbòho tó bẹ̀rẹ̀ security tiẹ̀ làláàfin ṣẹ̀ṣẹ̀ wà rí Gani Adams pé kó máa bọ̀, kó máa ṣe security, kó máa rí sí security ilẹ̀ Yorùbá? Where was Aláàfin when Yorùbá people were being killed like ordinary cow by the Fulanis? Where was Gani Adams? Where were both of them nígbà náà? Kí ló dé tí wọ́n swung to action? Why now tí Ìgbòho dìde tó bẹ̀rẹ̀ security tiẹ̀? Definitely, tí Ìgbòho bá dé ìlú Ọ̀yọ́, wọn ò ní fún láyè láti operate náà sọ yẹn. Tí ìlú ẹkùn bá dé ìlú Ọ̀yọ́, wọn ò ní acknowledge wọn náà sọ yẹn. Fúlàní dẹ̀ ṣe tó wù wọ́n lọ. Kí gbogbo Yorùbá wá dúró, ká máa dúró de ìgbà tí Gani Adams bá bẹ̀rẹ̀ iṣẹ́. A má dúró pẹ́ o, torí Gani Adams will never start anything until Jesus Christ come back. Ẹ mọ̀ gbà tá fi dúró, tá fi retí ni. Ṣebí nítorí pé Gani Adams ò dìde tẹ́lẹ̀ náà ló ṣe kàn Gbòho. Kí ni ti Gbòho ń bẹ̀ tẹ́lẹ̀? Ṣé Gbòho ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Ṣé Gbòho jẹ́ olórí ológun ni? À ń pè ní chief, chief ní chief bo. Oyè wo ló jẹ́ ilẹ̀ Yorùbá? Àwọn tí wọ́n jóyè ilẹ̀ Yorùbá, tí wọ́n jọ̀gá ń bẹ̀ gan, kí náà ṣe sí security wa ilẹ̀ Yorùbá? Wọ́n ṣe píntó ẹran tó kan lè mọ́, wọ́n ṣe píntó ajá tó kan lè mọ́ mú, wọ́n ṣe ń pológun ilẹ̀ Yorùbá tí ń kàn Gbòho bọ́n, torí pé ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ó dẹ̀ rí pé bó ṣe ń lọ yìí kò dáa. He swung to action in 2001. Kí dẹ̀ lọ ṣe fún gbogbo ayé sọ gbà yẹn, "Go and acknowledge Gani Adams." Láti bẹ̀rẹ̀ ló ti ń sọ, "Bàbá mi Gani Adams, bàbá mi Gani Adams," and he went there, ó tún lọ dọ̀bálẹ̀ kí i. Nígbà tó tún padà lọ ní làwọn ológun fẹ́ gbé ní iwájú Guru Maharaji. Set up oríṣiríṣi ní Gani Adams ṣe fún. Of recent ní phone call, phone conversation ló leak out. Gbogbo ìgbà yẹn kẹrin, Gani Adams ó ń bá Ìgbòho rẹ́rìn, aṣọ ń fi ẹ̀jẹ̀ sínú, ó fi tọ́ funfun jáde sí Ìgbòho ni. At the end of the day, kí ló wá padà ṣẹlẹ̀ sí Ìgbòho ọ̀hún? Wọ́n lọ invade ilé ẹ̀ ní ẹni dẹ̀ nídìí wọ́n pọ̀fọ̀ táwọn èèyàn fi ti gbọ́. Níbo ló ti wá? Kí ni iṣẹ́ Gani Adams látìgbà tí wọ́n ti invade ilé Ìgbòho, tí Ìgbòho ti wà lẹ́xile? Ṣé bẹ́ẹ̀ náà pọ̀ ọmọ Yorùbá ni? Nígbà tá Aláàfin jẹ, kò ríran sí, kò ríran gbogbo ìgbà yẹn pé wọ́n pa Yorùbá. Why didn't he invite Gani Adams kó wá gbèjà lẹ̀ Yorùbá? Why now? Ṣé ẹ gbàgbé? Ọ̀yọ́ la ti rí bàbá kan tó jáde o, lára àwọn ọmọ Aláàfin ni o. Sunday á fà ọ́ lé Fúlàní lọ́wọ́, á sì padà lẹ́yìn rẹ̀. Sunday gbọ́dọ̀ ṣọ́ra. That's why I've always been saying it. Ìtìgbòho bẹ̀rẹ̀, ìyá kan sọ nínú comment fún mi, Don't always say negative things, nothing will happen to Ìgbòho." Mo wo, mo rẹ́rìn. A word is enough for the wise. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ fáwọn tó bá gbọ́n. Ìgò kan kì í sí fọ́ni lépo lẹ́ẹ̀mejì, ó ní Yorùbá sọ. Ìgbòho ti finú wénú tẹ́lẹ̀, wọ́n ti fún ní wọ́jẹ. Àwọn tó máa fún ní wọ́jẹ náà tó ti mobilize tẹ̀rí, because I was shocked to my marrow when I saw that call up. Why now? Aláàfin is at it again, abi? Characteristically telling Igboho that I don't acknowledge you.
That is just it. Because for him now to be calling Gani Adams pé kó wá rí sí security ilẹ̀ Yorùbá, it is totally a greatest blow on Sunday Igboho. Rather, I would have appreciated it if Aláàfin had said, tó bá yẹ pé nǹkan tí bàbá sọ ni pé, "Gani Adams, ó yá, Ìgbòho ti bẹ̀rẹ̀ security, ó yá, ìyàwó náà, kí ló ń wò? Ẹ dìde kẹjọ pawọ́pọ̀." But he never mentioned Sunday Igboho at all. He never even, wọ́n tiẹ̀ ṣe bí ẹni pé àwọn tí ẹ rí pé Igboho ń ṣe anything. Látọjọ́ ìtọ́ tí ń bínú sí Igboho, wọ́n sì ń bínú yẹn dọ̀la. That is just it. Wọ́n sì ń bínú yẹn di ọ̀la. Ló ṣe jẹ́ pé kí Ìgbòho ṣọ́ra gan, pàápàá jùlọ àwọn ọmọ ogun tí wọ́n bá wá support Ìgbòho tí wọ́n wá látọ̀yọ́. You should be wary of them. Àwọn ọmọ Ọ̀yọ́ burú, gbogbo wọn kọ́nà, gbogbo wọn, 99% wọn náà support Aláàfin pẹ̀lú tó ṣe o. Gbogbo wọn pátápátá tó bá ti lè wá látọ̀yọ́, ìdá kí Ìgbòho má gbà wọ́n rárá, kó ní kó máa nìṣó lọ́yọ̀, òun bọ̀ wá bá wọn, or you should be wary of them. Tó bá fẹ́ strategize, kó má strategize lójú wọn rárá àtọ̀. Ọba sọ pé àwọn sọ allegiance sí àwọn ṣe kíní kan, irọ́ ni o. 99% àwọn ọmọ Ọ̀yọ́, ẹ̀yìn Aláàfin náà wà dìbí. And Aláàfin has just told us now. News tẹ́ ìwé yìí, Punch newspaper ni o. Kẹ́ni mọ̀ pé kì í ṣe just mere say. News gbé ọ̀rọ̀ tàláàfin sọ. Punch newspaper ni mo ti ń kà jáde, ẹ jẹ́ kí n kà. Punch newspaper, April 20, tààrọ̀ yìí, tààrọ̀ àná, Punch newspaper ló gbé, but on the 19 lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Aláàfin asked Gani Adams to enhance Yorùbá land policing. Ọ̀rọ̀ yẹn sọ pé the initiative was aimed at developing practical, community-driven support system to complement formal security structures, particularly in intelligence sharing and early warning mechanisms. The monarch described the measures as necessary and time-sensitive, which must be pursued within the framework of the constitutions of the Federal Republic of Nigeria, ensuring alignment with lawful security operations. The Punch report that, ṣe ti pé Punch ni, the Punch report that gunmen invaded the forest guard at Oyo National Park in Oloka, Orire Local Government Area of Oyo State on Tuesday, January 6, 2026 at about 11:30 p.m., killing five National Park Service officers on duty. It was also recalled that four farmers were killed in Igboho, Oorelope Local Government Area of Oyo State, while the abductions of nursing mother and her child in Supare Ajegunle, Akoko South Local Government Area of Ondo State heightened fear in parts of the region. The Alaafin in the statement also urged authorities at all levels to maintain constant and transparent community with affected communities, noting that visible leadership and timely information are essential in preventing panic, building trust and strengthening coordinated responses. The statement read, recent high-level engagements, including interactions Jebba with paramount traditional ruler of Jebba, Oba Adebara, in Moro Local Government Area of Kwara State, regarding the security situations in the axis, further reflect the palace's firm resolve that the protections of life and property cannot be delayed or compromised. The Alaafin also urged authorities of all levels to maintain constant, transparent communications with affected communities. I also advise the Ààrẹ Ọ̀nà Kakanfò for Yorùbá land, Iba Gani Adams, To commence wide-ranging consultation for local and traditional interventions with traditional rulers, community leaders, and key stakeholders to stem the wave of insecurity in Yoruba land. At this critical moment, citizens are strongly encouraged to remain vigilant, law-abiding, and cooperative with security agencies. Properly guided community vigilance and organization can significantly enhance early detections of threat and improve collective resilience. Kò sí ibikíbi tán ti mention Sunday Igboho. Mo acknowledge the fact kan wípé Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ ló fi jẹ, but ṣé Ìgbòho kì í ṣọmọ Yorùbá ni? Ṣé nǹkan tí Ìgbòho ń ṣe yẹn kò kán gbogbo Yorùbá ni? Kí ló dé tálàfin ò acknowledge tí Ìgbòho ń ṣe? Kí ló dé tó jẹ́ Gani Adams nìkan lálàáfin pè? And why now? Why now? Kí ló dé tó jẹ́ ẹ̀sìn tí Ìgbòho ti bẹ̀rẹ̀? N tí mo expect kálàfin ṣe ò ní pé tó gbogbo ẹni wọ́n sọ wọ́n ṣe sọ yẹn, sọ dáadáa, community o, oníkálukú o, kán lè èsì mọ́ gọ́ọ̀mẹ̀ntì kán ṣe kinní kan. It is good, very very okay, perfect. Tó bá máa lọ́wọ́ Gani Adams nú, Gani Adams ẹjọ́ liaise pẹ̀lú Sunday Igboho pẹ̀lú kan tí Igboho bẹ̀rẹ̀ yìí, àbí ṣé Igboho bẹ̀rẹ̀, ṣé nǹkan tó ṣe yẹn kò affect ìlú Ọ̀yọ́ ni? Ìlú ẹ̀ kò sí fún ìlú Ọ̀yọ́ ni? Ṣé ìlú Ọ̀yọ́ wà involved ni? That is my question, and that is why I am so concerned. Nígbà tí mo rí write up yẹn, àpò pé ṣé mọ̀ téèyàn bá ṣe nǹkan ní wrong time, ó ní nǹkan yẹn bọ́ sí. Tó bá yẹ pé kí Ìgbòho tó wọlé rárá, kí Ìgbòho tó dé rárá ní Aláàfin ti ń sọ tó ń sọ yìí, bàbá Aláàfin náà ti wà concern lórí security wa, because nǹkan tá à ń sọ fún wọn pé kán wá kán fi já mo jù mí òòjù ẹ, kán fi yẹn sílẹ̀, security wa ní káwọn náà. Ẹ wọ́n gbà tí Olúbàdàn dé, the first thing tí bàbá yẹn gbèrú tó kan bàbá yẹn ò ní security. In fact, mo ṣe mọ reason tí bàbá yẹn fi lọ solicit fún Ìgbòho lọ́dọ̀ Tinubu ni pé kán lè release ẹ̀ kó wọlé. N tí mo rò lọ́kàn mi ni mo sọ yìí. Mo rò pé bàbá yẹn jókòó jọkàn pé kí ni solution sí security ilẹ̀ Yorùbá generally? Kò sí solution kan ju pé àfi ká release Ìgbòho. It might be the conclusion lẹ́mìí bàbá Olúbàdàn. Kò sí solution kan sọ̀rọ̀ Yorùbá ju pé ká release Ìgbòho. Tá a bá release ẹ̀, ká wá encourage ẹ̀, ká jẹ́ gbogbo nǹkan tó bá ń ṣe kó wà legal. Bàbá yẹn dìde, first step, ó dìde, ó gbà Àbújá lọ. Wọ́n lọ discuss pẹ̀lú Mr President n tó ń ṣẹlẹ̀ ní ìran yìí, ní ìran Yorùbá. Mo bá fẹ́ kí gbogbo Yorùbá acknowledge ẹ̀, àfi kó mọ bí security ṣe máa wà nílẹ̀ Yorùbá. Báwo ló ṣe máa wà? Báwa release Ìgbòho is the only person tó lè kojú Fúlàní. Bàbá jẹ́ kí Tinubu rò rí, ó jẹ́ kó rò bẹ́ẹ̀. Tinubu náà rò pé àkótọ́ ni, ó dà, mo release ẹ̀. Bàbá Olúbàdàn pé Ìgbòho wọlé. Mandate tá a fẹ́ fún ẹ, security ilẹ̀ Yorùbá ni o, o gbọ́dọ̀ mójútó. Ìgbòho sọ nílùú ẹkùn, wọ́n gbé dọ́dọ̀ bàbá Tinubu. Bàbá Tinubu pé DSS, ẹ lọ yẹ kíní ìwò kẹlẹ̀ yọ orúkọ ọmọ yìí kúrò nínú wanted. Wọ́n wá fún lófin, wọ́n yẹ gbáwò, wọ́n yà wò, wọ́n wo gbogbo profile Ìgbòho, wọ́n rí pé kì í ṣe criminal lóòótọ́. DSS yọ orúkọ ẹ̀ kúrò ní wanted, wọ́n á proof lu ẹkùn fún wọ́n, wá fún níbi tó máa operate dé àti ibi tí ò ní operate dé, nǹkan tó gbọ́dọ̀ ṣe, òfin tó dé, òfin tó túlẹ̀. Gbogbo ìgbà tó ń ṣe yẹn lọ́wọ́, Yorùbá ń pariwo, ee, ó ti support Tinubu o, ó ti ṣe kíní kan fún Tinubu o. Àwa tá a dẹ̀ mọ́ ń sọ pé ẹ ṣe sùúrù. So at the end of the day, wọ́n approve Irú Ẹkùn fún Ìgbòho. Ìgbòho started.
Ó bẹ̀rẹ̀ iṣẹ́ láti Kogi. Ìwòyí Ìjẹjọ wà ní Òkun ní Kogi State. Ó kọ́kọ́ lọ bá àwọn ọba, kí àwọn ọba, ó ṣàlàyé nǹkan tó ń ṣe. Ẹ bá mi rí governor, wọ́n approve security fún wa. Ó yá, ó bá ti jẹ́ bẹ́ẹ̀, security làwọn náà fẹ́, ó yá. Ẹnìkan sọ sínú comment fídíò tí mo ṣe ní ìjọ Saturday pé ṣe báwọn governors wá ń gba security vote, they should be giving Igboho some amount of money in as much as jẹ́ security state wọn ló lọ ṣe. Gbogbo state tó bá dé, state government gbọ́dọ̀ rí bí àwọn rí sí welfare, wọ́n gbọ́dọ̀ máa fún un. Yes, it is true, because it's part of the security vote. That is just a practical truth. Security ìlú yẹn ló lọ secure. Àwọn dẹ̀ gba security, so owó tẹ̀ gbà lórí security ẹ̀ tó mú security wọ́n yẹ fún ẹ̀, it is normal. So bó fẹ́ ra mọ́tò ni, wọ́n fẹ́ ra kinní kan ní fáwọn, because kì í ṣe kékeré o, wọ́n máa máa ná owó gidi, oúnjẹ tó máa máa jẹ́ ńkọ́. Ó ti sọ pé just 2 weeks ti tó nílùú kan fóun. Ìlú tí Ìgbòho bá ya wọ̀ ní 2 weeks pẹ̀lú àwọn ìlú ẹkùn táwọn Àmọ̀tẹ́kùn gbogbo wọn náà dẹ̀ support ẹ̀, kí lẹ́rù ló fẹ́ ṣẹlẹ̀ for just 2 weeks? Wọn bí àfúlàní yẹn rí á sàdánù nínú igbó ni. Ìbàdàn tiẹ̀ tó wá ní plus one, tó bá sápò nínú igbó, tó bá wà gbòòrò, security ti wà nìbàdàn fúnra wọn tẹ́lẹ̀. Anybody tó bá bí nínú ẹ̀ Fúlàní wá da màálù nínú ìlú kárí yín, security ti wà tó ti ṣe. A ní ìdí security ilẹ̀ Yorùbá gan bọ́tẹ́ bá wa bẹ àwọn ọba wa kan, irú àwọn Aláàfin, kí wọ́n má tó da omi lọ́gbọ́lọ́gbọ́, omi tó ń tò lọ́wọ́ yìí lórí security, káwọn Aláàfin má dàrú. Àníkẹ́ máa acknowledge bàbá Gani Adams, ẹ̀yin lẹ fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin náà lẹ gbọ́dọ̀ acknowledge wọn. Bọ́tẹ́ bá máa acknowledge wọn, ẹ má jẹ́ kí wọ́n da program tí Ìgbòho ṣe ìrú rárá. That is my own call tí mò ń pè fún nìyẹn. Kí Gani Adams kó má jẹ́ ẹ̀sìn ni Gani Adams ṣẹ̀ṣẹ̀ máa wá dìde, lòun náà máa sọ pé ó ti yá, òun náà ti bẹ̀rẹ̀ security, kó ṣe tiẹ̀ lọ́tọ̀ o. Àti rí pàjọ àti pèpèpè kọjọ ṣàṣepọ̀ bẹ̀tà àjọṣepọ̀ wọn ò lè dán. Kò sí tó burú tí Ìgbòho bá bóyá ó wà ní Ogun State ńsìn, Ìgbòho ń secure Ogun State North or north and south. Tí sí Gani Adams bá dálẹ̀, káwọn náà jọ máa secure west and east. Ogun State ti wà secured. Ṣẹ́yìn pa ti ṣoríire lógun State nìyẹn. Kí Gani Adams máa ṣe west and east, kí Ìgbòho máa ṣe north and south. Àti ní pé parallel line ni wọ́n, they can never meet. Ẹ̀yẹ fàlà méjì lẹ́wà láyé láfi tẹ́ bá bẹ́ẹ̀dẹ̀ wọ́n lè pàdé láyé. Ọ̀rọ̀ wọn ò jọ wọ̀. Ìgò tó dẹ̀ fọ́ni lépo lákọ̀ọ́kọ́ kò tó gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀kejì o. Tó tí bàbá Aláàfin bá máa pe Gani Adams dá sọ́rọ̀, kọ́ pé Gani Adams dá sọ́rọ̀ nílùú tiwọn nìkan, kó sì kí ọ̀lú tiwọn nìkan, kọ́ dà mọ̀ pé kọ́ dìdí sọ fún gbogbo pé má wàá lù wá o, má wàá Ọ̀yọ́, àwa ti ní Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́yọ̀ọ́. Bọ́kẹ́ máa pè sí gbogbo Yorùbá land, rárá o, rárá o. Ẹ má tún dá wàhálà mi ilẹ̀ o. Gani Adams rí wa látijọ́ yìí, ó mọ condition wa o, kò bá wa dá sí. Owó ló ń béèrè o, àṣẹ látọ̀dọ̀ ìjọba ló ń béèrè. Jẹ́ bí wọ́n ti ń béèrè àṣẹ lọ́dọ̀ ìjọba, ẹni nídìí àṣẹ ìjọba ẹni tó ṣe, and within how many months ìjọba approve ẹ̀ fún ẹni tó ready láti ṣe nǹkan tó dìde. There is will. Gbogbo èèyàn rí bó ṣe tán, ó ready, ó dé achieve ẹ̀. Bọ̀tẹ́ tó jókòó sínú ilé, tó wà gbádá kiri, tó lọ party tí wọ́n rí ń bírí lọ́hùn, ìjọba láàrin tí kò fún aláṣẹ Wọ́n pa ń bí o gbọ́ àṣẹrètí ìjọba kó fún aláṣẹ, wọ́n tún pa lọ́hùn, kó tún gbọ́, wọ́n tún àṣẹrètí ìjọba àní tí 20 billion. Ẹ ti rí pé yóò ní kan ṣe. Ó wá dì sí ọba kan wá ń pè pé ẹ kó sì kí ọlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá èwo àti léèyàn tí gbogbo Yorùbá fún ní tó ń fún tó ń gbéṣẹ́ fún. Tẹ́yìn Ọ̀yọ́ bá wá fẹ́ gbéṣẹ́ fún Gani Adams, ẹ jẹ́ kó mọ lọ́yọ̀ọ́ tí yín, ẹ jẹ́ kó mọ lọ́yọ̀ọ́ yín, because àjọṣepọ̀ àwọn méjèèjì àti fojú wa rí pé kò ṣeé ṣe. Yorùbá ní àǹjù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ọ̀tọ̀ bọ̀rọ̀. I am not trying to divide them, no. Èmi ìfẹ́ káwọn èèyàn ṣì mí gbọ́ bọ́sẹ̀ alájọṣepọ̀ àwọn méjèèjì kò ń ṣe. Àti gbọ́ náà, ẹni tá a gbọ́ tó ń ṣe tó ń ṣe fọ́, tó ń ṣe phone conversation pẹ̀lú èèyàn tẹ̀lé rí tó ń sọ ogun tó wà nínú ẹ̀, Ìgbòho tẹ̀lé yìí ó lè ní ó gba kíní kan bílíọ̀nù lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Ẹ ṣe kí ni ṣé irú ẹni yẹn lè wọ́n máa ní kóun àti Ìgbòho jọ ṣe pọ̀? Kò ní good plan fún náà, kò lérò gbà tó dáa sí i. It is crystal clear that Gani Adams jowú Ìgbòho, kò sí ọ̀rọ̀ ju yẹn lọ. Kò dẹ̀ sí nǹkan tó máa fọwọ́ jíjẹ. Òyìnbó ní there is no just ruler that we want his territory to be divided, but just ruler lòyìnbó sọ. Wọ́n sọ pé there is no ruler. Ẹnìkan tẹ́ fi jọ lórí ní gbogbo ibì kan òní fẹ́ kẹ́lòmíì dé kó wá bá wọn pín sí méjì. Ìyẹn ló ń ṣe Gani Adams tí ò fi acknowledge Ìgbòho, tó fi jẹ́ pé kó ṣubú fún Ìgbòho, kó bàjẹ́ fún Ìgbòho ló wà. Ṣe bẹ́ẹ̀ ló máa ọmọ ẹ̀tọ́ attack Ìgbòho kiri? We have seen them. So àjọṣepọ̀ wọn ò lè dán, kò lè possible, wọn ò lè jọ ṣe. Èyí tí ò ẹja tí ò kà tẹ́ bá fagídí ká ó máa kán ni. Association tí ò work, tá a bá ní ká force ẹ̀ work, it will break. Ẹ jẹ́ kó ní kálukú wọn máa ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Tí Gani Adams bá rí pé òun ti wake up from his slumber, òun ti ready láti ṣe security, or ọba kan fẹ́ kí Gani Adams náà dìde kó máa ṣe security, ẹ jẹ́ kó dúró territory ọba yẹn, ẹ jẹ́ kó dúró territory ọba yẹn. Kí Ìgbòho dẹ̀ mọ̀ pé ìlú Ọ̀yọ́ is a no go area for him. Wọ́n ti ní ẹni tó ń gbèjà wọn bẹ̀, kó máa bọ̀ láwọn ìlú Yorùbá tó kù. Mo mọ̀ pé Ìbàdàn máa wọ́n máa welcome ẹ̀, Ògbómọ̀ṣọ́ máa welcome ẹ̀, Ọ̀yọ́ yẹn gangan ni kò fi lẹ̀. It is even dangerous for him to go to Ọ̀yọ́ because àti rí wọ́n ti jáde síta, wọ́n ti wá attack ẹ̀, wọ́n ti sọ pé tó bá ti táwọn bá ti rí báyìí, àwọn máa fà lé Fúlàní lọ́wọ́. They might set up for him lọ́yọ̀ọ́ pàpà. So it's dangerous for him to go to Ọ̀yọ́, very dangerous. Ọ̀hún lè acknowledge ẹ̀ lọ́ba wọn sọ yẹn wọ́n ṣe ń pe Gani Adams pé kó wá, kó máa bọ̀, kó wá ṣe security ẹ̀kọ́ mẹ́, kó máa bọ̀, kó wá mójútó policing, but kọ́ má fi ilẹ̀ Yorùbá sí, wọ́n fi ìlú Ọ̀yọ́ nìkan sí. That is what I'm saying. Aláàfin Adams ẹ̀há Yorùbá ní Yorùbá land ẹjọ́ kó ń bẹ̀ ọdún ó ti lóun lòun ní Yorùbá land. Ẹ jẹ́ kí n fi wípé ilẹ̀ Oòduà, kí Ìgbòho kó bá wa secure ẹ̀, kó fọ̀yọ́ Ọ̀yọ́ ní Yorùbá. Àwa tó kù, ilẹ̀ Oòduà ni wá. Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Oòduà, Ìbàdàn ilẹ̀ Oòduà, Ìbàràpá ilẹ̀ Oòduà. Kákú ṣe bẹ́ẹ̀, kákú ṣe bẹ́ẹ̀, bẹ̀tí kọ́yọ̀ nìkan kó jẹ́ ilẹ̀ Yorùbá, kí Ìgbòho má débẹ̀. Wọ́n jẹ́ kí Gani Adams ìbáàgbọ́ kan pa 50 bẹ́ẹ̀, tó bá ti tọ́mọ Ọ̀yọ́ lọ́rùn kan kó panumọ́, kó máa wò kán pé Gani Adams. Ìbáàgbọ́ kan pa 1 million, tó bá ti dọ́yọ̀ state, kó lọ gbogbo other city, kó fi Ọ̀yọ́ nìkan lẹ̀. Tó bá ti tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀, kí Gani Adams wá gbèjà wọn, tó rọ́bà wọn ti ń pe Gani Adams sí. Èmi ò mọ ọjọ́ tá a fẹ́ ṣe gbogbo ọ̀tẹ̀ báyìí gbà nílẹ̀ Yorùbá. We are more than this. Ó yẹ ká ti matured kúrò ní level yìí. Tó ń yà mí lẹ́nu ni pé gbogbo bá a ṣe ń improve làláàfin dá wa padà sẹ́yìn. Gbogbo báyẹn ní ká máa move lọ síwájú, stages tá a ti kọjá làláàfin tó ń dá wa padà sẹ́yìn sí, which is wrong.
Tó mo fẹ́ kí gbogbo wa náà ká ṣe sùúrù, ká kóníkálùkù wa náà lọ ká lọ yẹ̀ wò, because ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè bá àbá Aláàfin sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. If there is anything tí Ìgbòho ṣe yàtọ̀ fún pé ó lọ sí ọ̀dọ̀ ní ó lọ kí oríkì rẹ̀, ó lọ tó tán láti yọ ọwọ́ yẹn mí ìmẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ tó fi di nǹkan tí bàbá yẹn ò dáríjì till now, because ìwà yẹn fi hàn wá pé Aláàfin ò dáríjì Ìgbòho. Ìwà tó ń wù lọ́wọ́lọ́wọ́ ẹ̀, pípe Gani Adams ní time yìí is telling Ìgbòho indirectly wípé àwọn ò support Ìgbòho pẹ̀lú tó ń ṣe. Nǹkan tí mo conclude sí nìyẹn lọ́wọ́ ayọ́nu sí wa. Ẹja lókè lọ́hùn-ún bọ̀.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kí èdè Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì ogun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ̀yẹ́ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Hutton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 74 01222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Dictionary wa ni tí wọ́n polówó tán sí. Èyí tí ẹ bá ní interest, ẹ pè àwọn numbers tí a kọ yẹn tàbí kẹ́ pè nọ́mbà ti tèmi. Ó sì wà fún títà, ó sì kù díẹ̀ lọ́wọ́ tèmi. So lọ́dọ̀ mi ń bí 32,000 ni fẹ́ tó bá ní interest. Ẹ lè rí jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ àwọn tó kù, ẹ dẹ̀ lè má rí tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́dọ̀ tèmi is 32,000. Òṣèré ní láwọn yọnu sí wa. So ní tẹ́ bá rò, ṣe mọ̀ pé ẹnìkan kì í gbọ́n tán? Ohun tẹ́ bá rò lórí tí mo sọ yìí, ó dẹ̀ lè jẹ́ bí mi ṣe rò yẹn, mo lè wrong lórí bí mo ṣe rò. Ohun tẹ́ bá rò, I am always open to dialogue. Ẹ lè pè mí one on one, ẹ dẹ̀ lè kọ sí comment. Tí mo prefer jù oníkẹ́ kọ sí comment, kájọ kà pẹ̀lú àwọn èèyàn. Believe you me, tó bá wà interesting, máa wá síbí, màá wá analyze ẹ̀, màá wá sọ̀rọ̀ lé lórí. Ètò a lè máa continue báyìí. Ká sòdodo fúnra wa. Wàhálà time tó yẹ káwa Yorùbá dìde ká secure ló wà ní. Mo rí fídíò kan, fídíò yẹn bà mí nínú jẹ́ gan. Fídíò yẹn bà mí nínú jẹ́ gan. Ó mi mọ̀ bóyá bà mí nínú jẹ́ tó. Fúlàní, owó tí wọ́n gbà ní ọwọ́ tó ń gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà. Ìgbà tí èmi tẹ̀lé fídíò mo ní Central Bank n tó kọ́ wá sẹ́ni mi nígbà owó tí Central Bank tó sílẹ̀, àṣẹ owó tí Fúlàní gbà wọ ransom. Fídíò yẹn lẹ̀ ń wò lójú wòran yìí. Owó tí Fúlàní gbà, ẹ wọ́n ṣe tó kalẹ̀ bí ẹni tó wà Central Bank ẹ tí wọ́n gbà lọ́wọ́ ọmọ ẹwù ẹwù náà tó gbà lọ́wọ́ àwọn tó ń jí gbé, àwọn ẹbí àwọn tó ń jí gbé. Owó ojú eégún, owó táwọn èèyàn fi ẹkún tí wọ́n fi gbé wá. Ṣé ká máa bá lọ bẹ́ẹ̀?
Àìmọye tó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi kìíní, mo ti fọwọ́ raise owó fún àwọn èèyàn bẹ́ẹ̀ tán jí gbé. Mo gbàgbé orúkọ ọmọ yìí. Ẹ̀yin èèyàn tẹ́kún wò mí náà lè bá mi dáwó fọmọ yìí, 100 million. Lẹ́yìn 100 million, wọ́n tún gba another 30 million. Woman kan jáde fún mi gbàgbà tán gba 60 million àkọ́kọ́ tán ní kò tó, báwọn fẹ́ gba 40 sí. Woman yẹn jáde, Florence àbí kí ló ń jẹ́, tó sọ pé rọmù ń pa òun wò l'Amẹ́ríkà, òun wò London. Bàbá kan ti jáde, ó ti ń fọgbọ́n, ó ti ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn, ọlọ́pàá máa gbé. Mo pe gbogbo ọlọ́pàá o, ẹ lọ gbé bàbá gbàgede ìmọ̀, ó ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn. At the end of the day, nígbà tó rò tọrọ, ó shut up. Nígbà yẹn ó pe rẹ̀ ládé Buhari, Adé Tinubu ló ń pe rẹ̀ sí. Ogun tí ó kàn lọ́wọ́ kan lẹ́sẹ̀ ló dá sí kiri sí. Nígbà tó rí pé òótọ́ ọ̀rọ̀ máa ní ọ̀rọ̀ yìí máa ti worst ju bá a ṣe rò lọ, ó shut up, kò lè sọ nǹkan kan mọ́. Abdulmugni, Abdulmugni la gbowó fún gbà yẹn tó gbóhùn àti nọ́ọ̀sì ọ̀hún àti dókítà kan ní Kaduna, ọmọ Yorùbá, ọmọ Ọ̀yọ́ State ní dókítà yìí. Kò sí tán fojú wọn rí tán. Àwọn Doctors Association Nigeria, wọ́n torí ẹ̀ strike. Kò sí tó ṣẹlẹ̀. Later, later, later lọ́lọ́ṣẹ̀ bá wa gba àwọn ènìyàn sílẹ̀. Ẹ wo owó, kì í ṣe Central Bank o, kò ń ṣe Central Bank. Ilẹ̀ Yorùbá lẹ́wọ̀ yìí, owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, ordinary Fulani. Èyí tí mò ń sọ látijọ́ yìí tí mo béèrè last program tí mo ṣe, mo béèrè inú ẹ̀ wípé ṣé owó tó ń gbà ṣe Fúlàní ló ná? Torí tẹ bá rí ìgbésí ayé àwọn Fúlàní tó ń jiyàn gbé yẹn náà, àyìn tábí àwọn tó jí gbé, inú gbóná gbé, nítorí fi ń dáná gan ò ṣe é rí, tó ń gba 100 million, gba 200 million. Affluence life ló yẹ kó máa gbé, but no. Ọ̀kadà wọn, kódà àwọn ẹbí tí wọ́n jiyàn wọn gbé náà máa ní kẹ́ ẹ lọ ra ọ̀kadà wá, ọ̀kadà tó rí gùn. Definitely àwọn tí wọ́n rán wọn, wọ́n mú wọn ní múgùn ni. Àwọn yẹn gba gbogbo owó rẹpẹtẹ tẹ́ wò yìí, àwọn tó wà jọba ló gbà, olóṣèlú ló gbà lọ́wọ́ wọn. Àwọn tó rán wọn ṣẹ́, tó ń sponsor wọn, tó ń finance wọn ni wọ́n gba àwọn owó yìí. Ṣé yẹn la máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ nílùú wa, la máa máa fi security ṣe èmi mo jù ọ̀wọ́ ló jù mí? Ọ̀rọ̀ wa ti kọjá bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá o. Ọ̀rọ̀ reality, reality show olọ̀rọ̀ wá ń sìn. Bàbá rí èèyàn kan tó lóun ready àti ṣe ẹjọ́ ṣe o, ká má gbà kú fónítọ̀hún, ká má set up fún, otherwise kí ìbínú ọlọ́ba máa dé bá wa. Ẹ bá wa bẹ̀ bàbá wa láàfin kán jèbù rẹ̀, kán ṣe sùúrù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí Ìgbòho bá ṣẹ̀ wọ́n, kan dáríjì. Ìmọ̀ ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ tó le tó yẹn, kì í ṣe èsì ló yẹ kẹ́ máa pe Gani Adams, kì í ṣe èsì. Otherwise, ntaari tó ń ṣẹlẹ̀ tán kówó jọ yìí, Fúlàní á máa gbowó yẹn lọ ní. Àwọn ọ̀gá wọn tó dẹ̀ ràn wọn máa di billionaires every day. Tá a bá gbọ́kàn lé security government, à ń tanra wa. Ṣe é rántí ọ̀gá DSS ìjọ tó ti sọ̀rọ̀ yẹn pé kó ní kálukú secure ara ẹ̀? Region kọ̀ọ̀kan ni kó lọ secure ara ẹ̀. Region kọ̀ọ̀kan ló máa secure ara ẹ̀ sí, torí pé àwọn military tá a wò yẹn, they have been proliferized. Buhari ti fi àròkò sáàárín wọn kọ̀ọ̀kan. Àwọn tó yẹ kó gbèjà wa, ó ti mọ̀ pé òun máa kúrò níjọba níjọ́ kan, ó ti tètè ya fàròkò lẹ̀ àwọn tó máa máa gbèjà Fúlàní lọ nínú military. That is why tá a fi ní hope lórí mi. That is why tó jẹ́ pé gbogbo wàhálà ìjọba ò yọ. Tinubu ní Tinubu yóò jẹ́ kíní kan, ẹ̀yìn ìgbẹ́ kíní kan. Àwọn governors wa ń kọ́. Ó ní mo sọ́ngbà yìí, gbogbo state governors kọ̀ọ̀kan tí ibi tí Ìgbòho bá délẹ̀ Yorùbá, state governors kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ ràn lọ́wọ́, ló gbọ́dọ̀ help ẹ̀, because gbogbo ọ̀nà gba security vote. Ẹ̀wọ̀n owó yẹn náà, owó tẹ́ bí ẹlòmíì ta properties nítorí kó lè raise owó tẹ́ wò yẹn jọ. Ẹlòmíì nu wọn kẹrì kò ní 1 million rí tí Fúlàní ní kó lọ 100 million wá, ó di kó máa ta àwọn bá nǹkan tó bá ní.
Kò máa rí àìmọye wọn tó ti wá sórí social media. Èèyàn ti otherwise wọ́n á pa. The funniest part ni pé wọ́n á pa ẹbí yẹn, wọ́n á pa ẹni tó gbé yẹn, wọ́n á tún gbowó. Wọ́n wá ní confidence láti máa display owó yẹn. Ṣé kò yẹ kó bíyàn nù? Ṣé kò yẹ kó ríyàn dàrú láti máa wo orúkọ báyìí? Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ secure region wa. Ẹ bá bẹ bàbá Aláàfin kán ṣe sùúrù, kan jèbù rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí kò bá ṣe kàn foríjì, kọ́rọ̀ má tó di bóòlù ìyá mi mọ́ bíi tìgbà yẹn. Ìgò kọ́sẹ́ kì í fọ́ ní lépo lẹ́ẹ̀mejì. A gbọ́dọ̀ nǹkan kò tún gbọ́dọ̀ ṣègbòho mọ́ lẹ́tọ̀ yìí, lọ́tẹ̀ yìí o. Ẹni tí ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mọ́. Gbogbo àti rí nǹkan tó gbà lérò, gbogbo àti rí nǹkan tó ń ṣe. Ẹ filẹ̀ lọ́rùn. Ẹ má pe Gani Adams. Ẹ bá dẹ̀ máa pe Gani Adams, ẹ jẹ́ kó dúró lọ́yọ̀ọ́ lọ́wọ́ ayọ́nu sí wa. Ní tẹ́ ẹ bá rí sí fídíò yìí, ẹ máa bá mi kọ sí comment láyọ̀.
Sí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wẹ̀ẹ́tù, Aláàfin tìlú Ọ̀yọ́, fún bí ó ṣe pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, bó ṣe táláyà. Ó ní ó ti di dandan o kí Ààrẹ Gani Adams kí ó jáde, kó gbéra, kó múra ogun láti wá gbogbo ọ̀nà láti dẹ́kun ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, torí pé a kì í fi ní joyè àwòdì ká mọ̀ lè dẹ́dẹ̀ẹ́ gbé. Ó ní gbogbo bí ètò ààbò ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ilẹ̀ káàrọ̀ òjíire bó ṣe wá mẹ́ẹ̀ tó di wípé tonílé tàlejò wọn ò lè sùn forílẹ̀ ṣùkà, àti jáde àti wọlé àti lọ sòwò ẹni, ó wá dogun dọdẹ, ó dìbẹ̀rù bojo. Ohun tó kù díẹ̀ káàtó ni o, pàápàá jùlọ bá a ṣe ń gbọ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìṣẹ̀lẹ̀ ìjínipa, ìṣẹ̀lẹ̀ ìgbénigbowó tó ń wáyé káàkiri ilẹ̀ Yorùbá. Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ni ó ti tásìkò kí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kí wọ́n gbéra, kí wọ́n wá gbogbo ọ̀nà, kí wọ́n lo ọgbọ́n, òye, ìmọ̀ àti agbára tí wọ́n ní gẹ́gẹ́ bí ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kí wọ́n fi wá ojútùú sétò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, nílẹ̀ káàró òjíire. Nígbà tí wọ́n ń ṣe àlàyé ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti ọwọ́ ẹni tí í ṣe adarí fún ọ̀rọ̀ àṣà àti ìbáṣepọ̀ pẹ̀lú aráàlú láti ààfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, ìyẹn Adémọ́lá Adéníyì, gẹ́gẹ́ bó ṣe fi síta fáwọn oníròyìn, ó ní kábíyèsí ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri, ìṣẹ̀lẹ̀ à ń jínigbé, à ń jíni gbowó, à ń jíni pa léyìí tí ó ń wáyé káàkiri ìlú nílẹ̀ Yorùbá yìí, pé ó ti tojú sú ni o, ó ti tó ohun tó yẹ kí gbogbo wa ká jókòó, ká ronú, ká wọ́nà àbáyọ. Ìdí rèé o táwọn fi sọ wípé bó lè yóò ṣe wá fi ní jẹ́ iye àwòdì tó ní lè gbẹ́dìẹ, torí pé téèyàn bá jákọni ní tòótọ́, àsìkò rèé o tó yẹ kí ẹni tó bá jẹ́ akọni nílẹ̀ Yorùbá, tó jẹ́ olórí tí síwájú ogun nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, nílẹ̀ káàró òjíire, àsìkò rèé tó yẹ kí ó jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ní kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ti wá rọ Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé kí wọ́n wá àwọn ọ̀nà tí wọ́n fi mọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tìjọba, ọlọ́pàá ní, civil defence ní, vigilante ní, àmọ̀tẹ́kùn ní, àwọn sọ́jà ní, àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì, kán jọ ṣiṣẹ́ papọ̀. Kódà kán má yọ àwọn lọ́balọ́ba, lóyè lóyè nílùú kọ̀ọ̀kan, kán má yọ wọ́n sẹ́yìn, kí wọ́n jọ wá ọ̀nà àbáyọ lórí bí ètò ààbò ilẹ̀ Yorùbá, ètò ààbò ilẹ̀ Oòduà bí ó ṣe dúró re, tóníkàlùkù ọmọ sùn tá mọ̀ forí lẹ́sùká, tí ẹni tó bá ń loko ò ní mọ̀ jáyà, tí ẹni tó bá ń lọ sọ́jà tí ò ní mọ̀ ṣèbẹ̀rù àti lọ rajà àti lọ tajà, tó kálukú ọmọ gbégbé ayé ayọ̀ àti àlàáfíà. Ìròyìn gbé, ìròyìn kọ. Báwo ni ìròyìn ṣe gbé ní fìrìfìntìn? Báwo ni ìròyìn ṣe kọ lédè Gẹ̀ẹ́sì? Ẹ jẹ́ kí n mú wá fún yín ká tó wá mú èrò àti ìwòye àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Oòduà, àwọn ọmọ káàró òjíire, ohun tí wọ́n wí, ohun tí wọ́n sọ lórí ìpè tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó pe Ìbà Gani Adams láti jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá tó di tó ti mẹ́ẹ̀.
Lásìkò tá a wà yìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, bí ìròyìn Punch newspaper bí wọ́n ṣe kọ tí ó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Aláàfin urges Gani Adams to engage traditional rulers on Yorùbá land insecurity. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, on Sunday charged the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Iba Gani Adams, to commence wide-ranging consultations for local and traditional interventions with traditional rulers, community leaders and key stakeholders to stem the wave of insecurity in Yoruba land. Owóadé, in a statement by his Director of Culture and Public Relations, Ademola Adeniyi, in Ibadan, the Oyo State capital, said the initiative was aimed at establishing practical, community-driven support system that would complement formal security structures, particularly in intelligence sharing and early warning mechanisms. The monarch said the actions are not only necessary but time-sensitive and must be pursued within the framework of the Constitution of the Federal Republic of Nigeria, ensuring full alignment with lawful security operations. It will be recalled that gunmen on Tuesday, January 6, 2026, attacked forest guards at Old Oyo National Park in Oloka Orire Local Government Area of the state at about 11:30 p.m., killing five Nigeria Park Service officers in their office. There was also reports of four farmers killed in Igboho in Orelope Local Government Area of the state, while the abduction of a nursing mother and her child in Supare Ajegunle in Akoko South Local Government Area of Ondo State has heightened fear in some communities in the region. The Alaafin, in the statement on Sunday, urged authorities at all levels to maintain constant and transparent communication with affected communities, noting that visible leadership and timely information are essential in preventing panic, building trust and strengthening coordinated responses. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún bó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín, tẹ́yìn náà ti gbọ́ yẹn. Kí wá ní ìwòye àti èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Oòduà, àwọn ọmọ káàrọ̀ òjíire lórí ọ̀rọ̀ eléyìí tó jáde láti ààfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù? Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, Títílayọ̀ Olúkọ̀yà ó jáde, ó sọ̀rọ̀, ó ní, "You have spoken well, kábíyèsí. Eléyìí náà ni à ń retí lọ́dọ̀ yín látọjọ́ pípẹ́." Ọmọ ìyá Lukman Ọpẹ́mi pọ̀ sí, wọ́n ní, "He can do as anything." Adémóyè Adégòkè, wọ́n ní, "That should have been a wise decision as Ikú Bàbá Yèyé Aláṣẹ Ìkejì Òrìṣà suggested. However, some traditional rulers are also politicians. How I wish our royal system can stay neutral and let us tackling it internally. I believe in Ààrẹ Adams together with Igboho Òòṣà, they would make our land be great. But after all, I see all what is happening in the southwest as a game of politics." Austin Ọmọyẹlé, wọ́n ní, "That is the real head of Yoruba land speaking, not the tenant in other town that want to be chairman over his landlord." Yakoyo Finigala, wọ́n ní, "Kábíyèsí sir, Gani Adams not get chance." Ọlá Lukman, wọ́n ní, "Let's wait and see who won between president and Aláàfin of Ọ̀yọ́, because president has ordained Sunday Igboho already, so why Gani Adams again?" Jídé Ọlájíire, wọ́n ní, "Sunday Igboho is doing that already, no issues anymore." Akínyẹmí Taiwo, wọ́n ní, "So Aláàfin want Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́, to coordinate Yorùbá security so he can go and reveal our secrets to Sultan of Sokoto. No way, Sunday Igboho is already in charge." Sunday Ọlápọ̀sí, wọ́n ní, "Gani Adams is probably waiting for or expecting a multi-billion naira security contract to defend his own people. The Southwest governors are very wise and well informed. Neither they nor President Ahmed Tinubu We fought for it. Prince Karim Saheed Ọlálékan, wọ́n ní federal government give Sunday Igboho full support in terms of working on security in Yoruba land, and Aláàfin also want Gani Adams to take over security in Yoruba land. Wọ́n fẹ́ dàbí season film. Okay. Queen Anike Ajayi, wọ́n ní nice one, Kábíyèsí. This is what I like to be reading about you, not supremacy tussle. Ajílẹ̀yẹ Olúṣọlá, wọ́n ní Kábíyèsí, I want you to know that it is late. Igboho is in charge already. Julius Sunday, wọ́n ní Sunday Igboho will do it. Ọba, please support him. Gani Adams is dining with politicians. I doubt his capability on this matter.
Láti tábí ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀.